A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ètò mú àrí ìmọ̀lẹ́jọ́ ní ayọ̀ àti àlà. Ẹni oṣù tí a wà tún ní oṣù kọkànlá, a máa tún ti mú un lọ lélẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó ṣọ́ wa di ọjọ́ ìní. Kì í ṣe mọ̀ṣọ́ wa, kì í ṣe agbára èmi àti mi kò ṣe pé kí ni orí ọ̀fẹ́ òun náà ní àrígbà fún gbogbo ẹ̀yin tẹ́ subscribe, gbogbo ẹ̀yin tẹ́ ń like, gbogbo àwọn tí wọ́n ń wò ní ètò yìí ní oríṣiríṣi ní abẹ́ ètò ọ̀run sí ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ̀ ń gbéga. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà torí pé Ọlọ́run lè sọ̀kalẹ̀ láti wá dúpẹ́ lọ́wọ́ yín ju àwa tí ẹ̀ ń rí yìí náà lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Rọ́dà Láolú, àwọn tó ń bá fi orin ọpẹ́ wọlé ní ọjọ́ ìní torí pé ta ni ó yẹ kó gbọ́ pé àbí kò ṣe pé Olúwa. A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa. Lórí ètò ọ̀run ṣe náà ni a tún wà lórí ètò ọ̀run ṣe láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, òun náà ni a wà ní àárọ̀ yìí. Ẹni tó ní ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2022. Kí wá ní àkórí ẹ̀kọ́ wa títì ní? Àkórí ẹ̀kọ́ wa títì ní òun náà ni ìbáwí fún àwọn apa àyànmọ́ ẹni run. Ìbáwí fún àwọn apa àyànmọ́ ẹni run. Kí ni àwọn apa àyànmọ́ ẹni run tí a sọ nípa rẹ̀? Ẹ máa bá wa kálọ. Èyí tí a lè kà nínú ìwé àkọ́sórí wa títì ní, èyí tí a lè kà nínú ìwé Onídàájọ́ orí 12 ẹsẹ̀ 9, Onídàájọ́ orí 12 ẹsẹ̀ 9, èyí tí ó kà báyìí wípé, wọ́n sì wípé, ẹ dìde kí àwa kí ó tọ̀ wọ́n, nítorí àwa ní ilẹ̀ náà, àwa rí ilẹ̀ náà, sì kíyèsí, ó dára gidigidi. Ẹ dákẹ́ ni, ẹ má ṣe lọ́ra láti lọ láti gba, ẹ má ṣe lọ́ra láti lọ láti wọ ibẹ̀ lọ gba ilẹ̀ náà. Eléyìí ni àkọ́sórí wa títí èní. A máa lọ nínú Bíbélì káwa ìtì náà. Òun náà ní àríkà nínú ìwé Òwe orí 6 ẹsẹ̀ 6 sí dé 11. Ìwé Òwe orí 6 ẹsẹ̀ 6 sí dé 11. Ẹ máa bá wa ká lọ. Tọ̀ èrùn lọ, ìwọ ọ̀lẹ, kíyèsí ìṣe rẹ̀ kí o sì gbọ́n, tí kò ní onídàájọ́ tàbí alámòjútó tàbí alákòóso, tí ó ń pèsè oúnjẹ rẹ̀ ní ìgbà ẹ̀ẹ̀rùn, tí ó sì ń kó oúnjẹ rẹ̀ jọ ní ìgbà ìkórè. Ọ̀lẹ, ìwọ ó ti sùn pẹ́ tó, nígbà wo ni ìwọ yóò dìde kúrò nínú oorun rẹ? Oorun díẹ̀ sí, òògbé díẹ̀ sí, ìkáwọ́pọ̀ láti sùn díẹ̀. Bẹ́ẹ̀ ni òṣì rẹ̀ bí ẹni tí ń rin àjò, àti ìhámọ́ra rẹ̀ bí ọkùnrin tí ń hámọ́ra ogun. Kí ni Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa ní ọ̀rọ̀ ìwàásù wọn tí èní? Wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀lẹ. Ọ̀lẹ jẹ́ ohun kan pàtó èyí tí a máa pa àyànmọ́ ẹni run tó jẹ́ pé àwọn yóò ní àkíyèsí rẹ̀ rárá. Ìrìn àjò ayé rẹ sí àyànmọ́ rẹ, ó jẹ́ nǹkan tí a pín sí ní ìsọ̀rí ìsọ̀rí bí o ṣe ń rìnrìn àjò rẹ lọ. Nítorí pé gbogbo rẹ̀ ó ní àkókò tiwọn láti kó nípa. Ní èyí tó jẹ́ pé bí o bá fi lè pàdánù àǹfààní kan nínú wọn nínú àwọn àkókò náà báyìí, o ò lè rí gbà padà mọ́ láé àti láéláé. Èyí tí a tún lè ṣàwárí rẹ̀ ni pé ìfaradà ó kópa nínú àwọn nǹkan tó jẹ́ nínú àyànmọ́ rẹ̀. Ní àwọn ìgbà tó jẹ́ pé tí ó bá tàkókò fún ọ láti tẹ̀síwájú nínú àwọn ìrìn àjò yìí, má dá ọjọ́ sí rárá, pakítí mọ́lẹ̀ kí o fakítí mọ́ra kó o gbé níṣe kíákíá. Èyí tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn ọ̀lẹ wípé nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 13, èyí tó sọ bá fún àìbáyìí wípé ọ̀lẹ wípé kìnìún ń bẹ ní òde, a ó pa mí ní ìgboro. Ẹ gbọ́ sórí bẹ́ẹ̀. Ẹ rí ohun tí a fi ṣàkàwé ọ̀lẹ bí ní ìgbà tí ohun kan bá yọ fún ọ láti ṣe, fakítí mọ́lẹ̀ kó pakítí mọ́ra kó o ṣe ní kíákíá ní àkókò. Mi ò ní wá fẹ́ fojú wò pé kí o fojú wò wípé ó rọ̀ ọ́ lọ́rùn àtìgbà tí ó rọ̀ ọ́ lọ́rùn, ìwọ ṣáà ṣe ní kíákíá kó o lè ní ìtẹ̀síwájú nínú àyànmọ́ rẹ ni mò ń sọ. Ìwọ tó bá wá ní ìfojúsùn láti di aṣẹ́gun, kò sí àyè fún ọ láti wò wípé ìgbà kan ni ó rọ̀ ọ́ lọ́rùn, ìgbà wo ni ó rọ̀ ọ́ lọ́rùn, láì jẹ́ kí agbègbè rẹ kí ó di ní ńlá, ìwọ náà yóò wá di aṣẹ́gun. Ní èyí tó jẹ́ pé àwọn tó ní ìgboyà pẹ̀lú agbára, àwọn náà ni àmúyànmọ́ wọn a máa wá sí ìmúṣẹ láìsí àìní àní. Ní àìmọye ọdún sẹ́yìn, èmi àti ìyàwó mi pẹ̀lú ọmọ wa kan èyí tí ó jẹ́ pé ó jẹ́ ọmọ ọdún 2 àti oṣù 4 ní ìgbà náà, bẹ̀rẹ̀ sí máa lọ láti orí ní Èkó lọ sí Òkìtì sí Otukpo ní Benin, ìpínlẹ̀ Benin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí a sì ń lọ nípa rẹ̀ náà ni láti lọ fi àwọn ìjọ wa kan lélẹ̀ ní ìpínlẹ̀ yìí pẹ̀lú ìsọjí, pẹ̀lú ìsọnijí láti kójọpọ̀.
Ìgbà tí à ń sọ yìí, ó jẹ́ ìgbà àkókò òjò, èyí tí òjò ń rọ̀ gidigidi, tí ìkún omi sì ti gbá afárá èyí tí a lè gbà kọjá ní ibi ojú ọ̀nà yìí. Àmọ́ nígbà tí a dé ibi afárá yìí, a ní láti sùn sí inú mọ́tò ní alẹ́ ọjọ́ náà. Ojú ọ̀nà yìí jẹ́ ojú ọ̀nà èyí tí ó léwu, tó jẹ́ pé wọ́n ti gbà wá ní ìmọ̀ràn pé kí a má ṣe kúrò nínú ọkọ̀ yìí rárá sílẹ̀. Báyìí ni mo wá ṣe ìrántí wípé a ní ọ̀nà kan èyí tí àwọn èèyàn kọ̀ sílẹ̀ láti máa gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, la sì yí padà láti lọ gba ọ̀nà yìí, nítorí pé a ti mọ̀ wípé bí afárá èyí tí a fẹ́ gbà tẹ́lẹ̀, òjò àti àgbàrá ó ti wó lọ. Ó jẹ́ ohun tí ó rọrùn fún wa láti padà pé kí a padà sí ilé nítorí ọ̀nà yìí. Àmọ́ nígbà tí a bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú láti máa lọ, bẹ́ẹ̀ náà ni salẹ́sà ọkọ̀ náà, òun náà tún já láti bàjẹ́. Bẹ́ẹ̀ náà la gbé salẹ́sà ọkọ̀ náà sí inú ọkọ̀ tí a sì ń lọ, tí a sì ń bá ìrìn àjò wa lọ. Ìgbà yìí jẹ́ láti jẹ́ ìgbà tí ó yẹ kí a máa lọ sí Òtùpò, tó jẹ́ pé a sì lè padà mọ́. Gbogbo àwọn ìgbà tí a bá wá dé àwọn tá a bá ní ìdojúkọ ìkún omi ní gbogbo ojú ọ̀nà, bẹ́ẹ̀ ni a bọ́ sílẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan láti lọ wò ó bóyá mọ́tò lè gbabẹ̀ kọjá àbí kò lè gbabẹ̀ kọjá. Bó ti wà lè jẹ́ wípé ọjọ́ 3 òun náà ni a lò ní ojú ọ̀nà fún àwọn ìdojúkọ yìí, a wá wàyè dé ibi tí à ń lọ ní èní ní ìpínlẹ̀ Benin èyí tí à ń sọ yìí. Ó ju 500 parish èyí tí a ní ní ìjọ ìràpadà ti Ọlọ́run ní ìpínlẹ̀ Benin lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n wàá gbà ọ́ ní ìmọ̀ràn wípé kó ní òye àti jẹ́ kí gbogbo àwọn ohun kan báyìí kí ó yọ nígbà tí ìpèníjà bá wá sí ojú ọ̀nà rẹ láti jẹ́ kó pàdánù àwọn àǹfààní èyí tí o ní nígbà tí àkókò náà bá dé sí ìwọ náà. Níbí ni a parí ètò Ọ̀run Ṣe ti èní sí. Kí wá ní key point tí a lè pè ní ọ̀rọ̀ tó ṣe kókó? Kó nǹkan yóò rọrùn fún mi láti ṣe ní àkókò yìí kì í ṣe ohun tí ó dára láti sọ ní ìgbà tí àkókò náà bá dé. Yálà ó rọrùn fún ọ nígbà náà láti ṣe àbí kò rọrùn fún ọ, ìwọ ṣáà ṣe kí àkókò náà kí ó má ṣe fò ọ́ ru. Ibí ni a parí ètò Ọ̀run Ṣí fún ti tèní. Mo rò pé a ti rí ẹ̀kọ́ kọ́ lábẹ́ ètò Ọ̀run Ṣí fún ti tèní. Mo gbà ládùúrà kí bí bá ṣe ń gbègbèsẹ̀ nínú ẹ̀kọ́ yìí tí ẹ gbọ́ lénìí, ọ̀run yóò máa ṣí fún gbogbo yín ní orúkọ Jésù. Àwa lá máa wá, ẹ̀yin náà la ó máa bá. Bí ẹ ṣe ń jẹ́ alábùkún fún ní orí ètò yìí, kí Ọlọ́run kí ó bùkún ẹ̀yin náà, kí Ọlọ́run kí ó bùkún gbogbo àwọn tí ẹ ń fi ètò Ọ̀run Ṣí tí ẹ fi ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe bùkún gbogbo yín ní oríṣiríṣi ọ̀nà. Lábẹ́ ètò Ọ̀run Ṣí náà ni a ti ń dágbére fún yín àti ní àti iléeṣẹ́ amóhùnmáwòrán fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Ìpàdé títí lọ́la. Èmi, my dear brother Ọláolú, níbo ni ẹ wà? Ó dàbọ̀, ìpàdé tún di ní ọ̀la. Bọ́dá Ọláolú, ẹ̀yin tún dà?